Nínú èsì tí ẹ fún wa nísìnyí náà ní ìbéèrè yẹn ti jáde. Ìbéèrè tẹ́ni ẹ béèrè ni wípé ó ní àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lu iṣẹ́ tí mo yàn láàyò, èyí tí ó mú kí ìrẹ̀wẹ̀sì kí ó máa bá ọkàn mi. Ó wá kọ síbẹ̀ ní pàtó pé iṣẹ́ ọtí títà, iṣẹ́ tó ń yàn láàyò bí ká ta ọtí bíà, ká ṣe pẹpẹ súùpù sí irú àwọn ọtí tó ń ta. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lu òun pé ṣé bó lóun lọ sílé ìjọsìn, òun lọ church, onígbàgbọ́ la pè ọ́, ṣé irú okòwò tó yẹ kó máa ṣe nìyí? Ó ní kí ni àmọ̀ràn tí a lè gba òun?
Hallelujah o.
Hallelujah.
Ṣe rí n tó jẹ́ kẹ́ni yẹn lè béèrè béèrè yẹn? Àkọ́kọ́, ẹlẹ́sìn ni. Wọ́n sì ti wàásù fún un tipẹ́tipẹ́ wípé ẹni tó bá ń ṣerú iṣẹ́ yẹn yóò ṣe kí ni? Yóò wọ̀nà. Thank you ma, yóò dáa fún yín ma. Pé yóò ṣe kí ni? Yóò wọ̀nà. Ẹ wá já béèrè ẹjọ́ bóyá ó ṣeé ṣe torí church tiwa àpọ̀ dáadáa. Ṣé nínú offering tí wọ́n san lé ní ṣé a lè rú ilẹ̀ àkàmọ́rò owó bí à ń bẹ̀? No, ẹ jẹ́ wá sílẹ̀, ẹ jẹ́ wá sílẹ̀, sáà lè rówó fẹnu já ń bẹ̀.
Ah, ọjà tó tà jù ní sílẹ̀.
Bóyá yàrá tẹ̀kan bẹ́ẹ̀ bí tí wọ́n ń ta fẹnu já má tẹ̀rẹ̀.
Wàá mú ìdá mẹ́wàá wá ṣálàgbà.
Ẹ́ o.
Igbó.
No, sẹ́rí àwọn kankan bẹ́ẹ̀ tó ṣe yí pé nítorí ẹ̀sìn tí ì ṣe nítorí Kristi, àwọn ṣẹ́k ẹ̀rí pé nínú kóòtù kan tí àwọn mídíà bá wa rí release, mo ní wípé ìjọ tó ń lọ ó máa determine èrò rẹ àti irú ayé tó máa gbé. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sir.
Wípé àwọn ìwàásù tó ń gbọ́ ó lè fi gbèdéke lé àṣeyọrí ẹ̀. Now, èmi ò encourage bíà. Ṣé ń gbọ́ mi yé? Ẹ jẹ́ ká wo àwọn èèyàn wa ní Àríwá north. Wọ́n ní àwọn ò fẹ́ bíà, wọ́n dẹ̀ ń da gbogbo ilé ọtí wó. But nígbà tí wọ́n bá pín VAT, value added tax, ìyẹn ni owó orí tó wà lórí ọjà tààtà, àwọn ń pín bẹ́ẹ̀. Ìgbà kan bẹ state Lagos àti Rivers gbé wọn lọ sílé ẹjọ́ pé kò yẹ kán máa pín bẹ́ẹ̀, báwọn ló yẹ kán máa gbà jù. State méjèèjì ìbádẹ́ borí ní ẹjọ́, ṣùgbọ́n wọ́n ní pé ká gbé òfin sílẹ̀, ká lo tọmọlúàbí, kí àwọn tí ó jẹ́ onírera kan ru ẹrù aláìlera, àbá tí gbowó orú owó yẹn mọ́ north. Ó wà nù Bíbélì categorically wípé ohun tí ènìyàn jẹ kò sọ́dà láìmọ̀. Ìwọ tó wá jẹ́ obìnrin tó ń ṣe yẹn, má mú aṣẹ́wó mọ́. Bóyá ojọ́kùnrin, má mú ṣe aṣẹ́wó mọ́. Hallelujah o, hallelujah o. Ohun tí Bíbélì sọ, o gbàgbọ́ o, o gbàgbọ́ o, ìmùtípara. Kí mo sọ yẹn? Òun ni Bíbélì sọ. O lè má agree, ṣùgbọ́n tí Bíbélì sọ nìyẹn. Now, ẹ jẹ́ ká wá fìyẹn sẹ́gbẹ̀ẹ́. Àgbà yìí pé ẹnìkan sọ wípé tóun torí pé òun ta tí òun ta pepper soup. Bóyá nínú ìjọ yìí nísìnyí báyìí, bóyá alẹ́ nìkan tó jẹ́ bíi general manager Nigerian Brewery. Táì títí ẹnìkan tó 2 million. Ṣé church ó dá padà? Director of admin ṣe é dá padà? No, sẹ́rí àti amú àwọn nǹkan kan tó ṣe yí pé ó dàbí àgàbàgebè. Bóyá nísìnyí báyìí tí wọ́n bá ó mọ̀ nípa ẹlẹ́dẹ̀ sísìn, ó dẹ̀ ní ìfẹ́ sí i. Ṣùgbọ́n nínú ìjọ yín wọ́n ní pé ẹni tó bá ń jẹ ẹlẹ́dẹ̀ yóò wọ̀nà torí pé Jésù lé ẹ̀mí òkun wọnú ẹlẹ́dẹ̀. Inú àwọn ẹlẹ́dẹ̀ tí ẹ̀mí òkun wọnú ẹ̀, níbo náà sáwọ̀? Sáà mú mi. Ṣé ẹ mọ̀ pé ìyẹn tinú omi ti di méjì? Tinú omi ti pé méjì, ẹ̀mí òkun wọnú ẹlẹ́dẹ̀ tó bá ti ẹ̀rí pé wà lórí ilẹ̀ ò sì dáa. Àtẹlẹ́dẹ̀ tó wọ àti ẹ̀mí òkun ńlá mú papọ̀ mọ́ mi. Ṣùgbọ́n Jésù ní pé ohun tí ènìyàn jẹ kò ṣe kí ni o.
Kò sọdá láì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nkú yín tí wọ́n ń fowó ránṣẹ́ nílùú èbó, ẹ lọ béèrè iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ lọ béèrè ẹ̀ ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣe rí tí ẹ̀ bá kàn fẹ́ fèsì ẹ̀ ni pé Bíbélì sọ wípé kéèyàn mutí para ni pé you lose your sense. Kó o máa act under the influence of alcohol. Bóyá torí ní sẹ́fẹ́ invite as a minister of God wá síbi kan, o ti wá kọ́kọ́ yóò ti dira. Kì í sẹ́mi mọ́ ló ń lò mọ́. O ti ń lo kíni o? O ti ń lo wáìnì nínú èyí tí rúrúrú wà. Èmi ó sọ fún ẹni yẹn wípé kó gbọ́ mi dáadáa, mi ì mọ̀ rí. Ṣùgbọ́n tó o bá rí ṣe náà, àwọn èèyàn ni ó mọ̀ bú ọ ló la ká yẹ.